Àìsàn burúkú ni àìsàn tí wọ́n ń pè ní ìpòrúru ọkàn, tó sì lè ṣekú pani bí ènìyàn kò bá lè tètè bójútó. Wo àwọn àpẹẹrẹ tí o lè fi mọ̀ pé o ní ìpòrúru ọkàn àti bí o ṣe lè ṣẹ́gun rẹ̀. Ogun pọ̀ láyé tí ó ń dojúkọ ọmọ ènìyàn, ọ̀kan wulẹ̀ yàtọ̀ síra wọn ni o. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé àwọn ènìyàn yóò ní ìdààmú ọkàn àti ìrẹ̀wẹ̀sì nítorí àwọn kan tí wọ́n ń là kọjá lójoojúmọ́ ayé yìí. Ṣùgbọ́n tó bá wà nídìí pé ènìyàn wà nínú ìdààmú ọkàn fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ tàbí oṣù, àwọn dókítà jẹ́ kó di mímọ̀ pé irú ẹni náà ti ní ìpòrúru ọkàn tí wọ́n ń pè ní depression nìyẹn o. Bó tilẹ̀ jẹ́ pé nǹkan kékeré ló jọ lójú ẹlòmíràn tí wọ́n yóò máa ní àìnísùúrù tó ló ń fa ìpòrúru ọkàn, síbẹ̀ àwọn onímọ̀ nípa rẹ̀ sọ pé àìsàn tó lágbára ni tó sì lè tètè ṣekú pani bí ènìyàn kò bá bójútó. Wọ́n ní àìsàn tó ń bá ọpọlọ ènìyàn jà tí ènìyàn kì í rántí àwọn nǹkan míì mọ́ ní ìpòrúru ọkàn àti ìdààmú. Wọ́n lẹ́ni tó ń ṣẹlẹ̀ sí kò lè ní ìkápá lórí rẹ̀ bó ti wù kó kéré mọ́. Wọ́n wá rọ gbogbo àwọn ènìyàn tí ó bá wà nínú ìdààmú ìpòrúru ọkàn kí wọ́n máa tẹ́tí sí àwọn orin tí wọ́n bá fẹ́ràn jùlọ. Nípa èyí ni wọ́n fi lè ṣẹ́gun ìpòrúru ọkàn kí wọ́n má bàa kú ikú àtọ̀jọ́. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.